Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n, mo ti lù ú nìyẹn, máa lọ wò ó, ràn wọ́n tó máa bá pàdé ń bẹ̀ ni.
Eré oníṣe, eré tó kọ́ni lọ́gbọ́n, eré tó mú èèyàn tí a máa jókòó, tí a máa wò, tí èèyàn máa dùn lórí ẹ̀ lẹ́ ti máa wò. Ẹ máa wo Famous TV, òun la gbé wá fún yín.
Àwọn òṣèré ńláńláńláńláńláńláńlá, ṣé o mọ Fẹ́mi Adébáyọ̀? Ó mọ Dìgbòlùjà, ó mọ Dìgbòlùjà, ó lè mọ Dìgbòlùjà, ṣùgbọ́n tó bá lọ wo Famous, ó máa mẹni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ Ibrahim Chatta? Ó dọ̀ máa tún rèmi alẹ́ bí oṣù náà ń bẹ̀. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà mi kì í háìpì nǹkan kó má bàbá ẹ̀ tí máa sọ fún ẹ pé ní tí tó bá wà, nǹkan tí wọ́n jogún ni, nǹkan tí wọ́n jogún, àjogúnbá, àwọn nǹkan àṣà ìbílẹ̀ lóríṣiríṣi. Tó bá tún sọ tó lóyìnbó, ó máa tún rí wò. Ó dà tó bá tún sọ̀rọ̀ nípa sport, ìwọ kan tún rẹ̀ sí Famous TV, ẹ máa wò lọ.
Ẹ tẹ́ bá ti wò ẹ máa subscribe síbẹ̀ o.
Ó ti wà lórí YouTube. Ẹ click sórí Famous TV. Ẹ like ẹ kẹ́ subscribe sórí ẹ̀. Ìran ayọ̀ la ọjọ́ máa wò ó.
تقضي منها وتر لأمري لقد درجت قبلنا قرون في معتبر ويا ليت شعري أبعد المشيب سوى الموت من غائب ينتصر.
Bàbá wa ìmáàmù àgbà fún wa nínú ilé ẹ̀sìn Rógunjó.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
آمين.
Ẹ kú àfojúrí. Ẹ sì kú bọ́lọ̀ títò. Tá a tí mọ bó ló tó ti wa. Gbogbo àwọn àlùfáà nínú ilé ẹ̀sìn Rógunjó yìí, a kí yín púpọ̀. Nígbà tí ọ̀rẹ́ mi ẹ̀sìn Rógunjó òun ló dògbò lọ́ọ̀kan yìí, ṣé ká lọ kí wọ́n bí òkú? Eré ara wa là lọ́ọ́ dárò, kìí ṣẹni ó kú mọ́. Mukaila Sẹ́wẹ́lẹ́ ti lọ́ntì ẹ̀. Gbogbo ẹkún tá à ń sùn ni ẹkún pa àrímọ́ ni, kìí ṣẹkún Mukaila. Ẹ̀yin ni ẹ sunkún ara yín. Òun ti ru orí ó sì ti sọ rí. Èmi náà lẹ̀ ń wí lẹ́yìn ẹ̀ yìí. Gbogbo ọ̀nà téèyàn fi ṣe tí ọ̀dà láyé, ọ̀nà ẹ̀ ní Mukaila rìn. Ọlọ́run sì escape ẹ̀, kò sí kankan nú ẹ̀. Mukaila ìbọ̀sẹ̀ ní ń tà, ọ̀sẹ̀ ẹ̀fìrà fo ẹ̀fìrà èélá. Àmọ́ ntọ́lọ́run bá fẹ́ dá lára, ẹ̀ ntọ́lọ́run bá fẹ́ fi ṣe àdírẹ́sì inú ilé kan, ẹ̀ lè pa. Mukaila wá dẹni tó lò lórí ọṣẹ à ń lu àmì kínní sẹ́rẹ́. Níjọ́ náà tó bẹ̀rẹ̀ tẹ́yìn náà kọ́kọ́ ń wò, àkọ́kọ́ wíwò rẹ̀ tẹ́yìn kọ́kọ́ ń wò lórí kínní, ọ̀pọ̀lọpọ̀ yín náà rẹ̀ ní pé ẹ̀ tó Mukaila èwo ní àtúnwá ń ṣe. Kọ́dà ń bẹnu yín tó kò tiẹ̀ wá síríọ̀sì lẹ́kọ̀ọ́ fà òun ni kò síríọ̀sì ní náà ń bẹ̀ la tó kádàrá Mukaila máa pé so síríọ̀sì bẹ́ẹ̀ ń kádàrá rẹ̀ wà lọ́wọ́ adẹni tí gbogbo ayé ó mọ̀. Ẹnu dúndùn tí ń dùn wá ọ̀tá yóò pé ọkànjú kú.
A ti mọ̀ pé ikú òun ló ṣíọ̀jù. Bí n ti ń sọ̀rọ̀ yìí mo lè délé ẹ̀ sì gba ariwo kí ló dé ẹ̀ kàn rí ní ah, Buhari Musa is gone.
لو كان للموت طب يستغاث به لكنت أول ما في الأرض يجني.
Ó ṣùọ̀. Ní tí gbogbo wa yìí bá wá ní ìwà Mukaila, ẹ dákun ẹ̀yin ó ń kéwú tá a kú oyin ìtàn tẹ́ lọ́ọ́ ta kọ́ ní tó fi kọ́tìnì ìyá rẹ̀ tẹ́ ẹ̀ ṣe fẹ́rẹ́mù lẹ́yìn tọ́wà pé Mukaila kọ́lẹ́ yìí kí wọ́n ó pè é bẹ́ẹ̀ ni ọ̀bá dàrú sáà wàá máa gbé. Àmọ́ bẹ́ẹ̀ bá sọ ní ìsìnkú Mikaila lómi ìtàn ní àtúnjẹ báwọn. Islam ò yẹ lómi Mikaila kọ́ ní jẹ́ Mukaila sẹ́ńgbẹ́lẹ̀ sẹ́gbọ́ wa yọ máa kọ̀ rẹ́ tiwa. A mọ̀ ọ́n pé àmọ́ ó kọ tọ́wà Màrúf tó gbé jáde ní Mukaila sẹ́ńwẹ́lẹ̀. Kó tó lọ ta kọ́tìnì àti dátà 1,500 tọ́ra mo ti clear bẹ́ẹ̀.
لو كان للموت طب يستغاث به لكنت أول ما في الأرض يجنيه.
Tó wí wí.
لو كان للموت طب يستغاث به
Àwọn àfáà bẹ́ẹ̀ ń jòkó wọ́n ń gbọ́.
لكان أفضل لكنت أول ما في الأرض يجني لكنما الموت داء لا علاج له.
Níta torí ẹ̀ dúkù náà. Àwọn tó mọ Ọlọ́run tí wọ́n dá Ọlọ́run mà tó yẹ kí bá bá pe Ọlọ́run, Ọlọ́run ó sì ké mọ jẹ́ ikú palẹ̀ wọn mọ́.
لكنما الموت داء لا علاج له.
Àáfàá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa oníwùrìdì, wàlíyé Ọlọ́run nù. Àwọn kan bẹ́ẹ̀ nù àwọn wàlíyé Ọlọ́run, àwọn sọ fọ́lọ́run ni pé má fi wá hàn, má tú àṣírí wa, má sì jáyé ọ̀dà wa mà. Tọ́ba wa wọ Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀ gáárù ẹ̀ yóò sì fẹ́ẹ́rẹ́fẹ́ pé ẹ dì mí léyìí, ẹni mi ni ọ̀kan nù lọ́dọ̀ yín ni bàbá wọn wúrìdì. Tòun tàgbà ni náà kéèyàn sì dúró wa ní báyìí, kéèyàn máa yan náfìlà wákàtí 2, wákàtí 3. Ẹ máa wá fura pé wàlíyé Ọlọ́run ni. Ẹ̀yin ilé ẹ̀sìn lógun jó, iná lọ́lọ́run fi jó yín lára Mukaila ni. Ẹni tí ò tó Mukaila ń kú. Ìbá bímọ nísìnyí, dókítà sì jáde wá láti inú wọ́ọ̀dù, ó ní Ìsàyìnlá, ó lè mí ní oh congratulations, ìyàwó yín bímọ ọkùnrin. Kì í tí tó ṣẹ́jú méjì dókítà ìsùn wa, please ẹ jọ Mr. Àyìnlá jẹ́ kí n rí ọkùnrin ní ọmọ yẹn tí ó ti give up. Òun èsì nǹkan kan láyé, Mukaila ti ṣe nǹkan.
لكنما الموت داء لا علاج له.
Ẹlòmíín bẹ́ẹ̀ nínú ayé bẹ́ẹ̀ mi náà ti dúró gbọ́ náà ti ń wò mí tó ń gbọ́ mi nì àtọ́ nínú oore àtọ́ nínú bú tí ń bẹ láàrin wa ni. Àtẹ̀ntì máa bínú oore tọ́lọ́run bá ṣe fẹ́ dà, àtẹ̀ntì rìn ó dùn sóore tọ́lọ́run bá ṣe fẹ́ dà, tí ò yí ọpọlọ́run ní pín. Àwọn kan bẹ nínú ayé ní ìṣẹ́jú 15 lókùn tí ó fi kú. Bóyá mo rè kó ní ìsìn pé àádìkù àyàn pàtí kan wà ní ọ̀kìnrin. Ẹlòmíín bẹ nínú ilé ní ìṣẹ́jú 5 lókùn tí èkó láyé. Ó lè jẹ́ mi, ó lè jẹ́wọ́, wákàtí kan tẹ̀lé mi èkó. Ẹ̀yin ilé ẹ̀sìn lókun yóò ẹ̀dúpẹ́ fọlọ́run pé Mukaila ìyá wèrè tí wọ́n mọ̀ wá pè pé àwọn àǹtí ẹ̀ náà wọ́n ń lọ. Ọmọ ọmọkùnrin tí máa bọ̀rọ̀ alẹ̀ níta ní bọ̀dá rẹ̀ nu, ó rí pé wọ́n jọra wọn, ìwọ wojú eléyìí kò wojú ìwọ́jú dé kò wò. Ọlọ́run ò sí bẹ́ẹ̀ fún Mukaila.
والمرء مهما يعيش المرء يأتيه.
Ma ja'alna li basharin min qablika al-khulda afa in mitta fahumul khalidun.
أعوذ بالله من الشيطان الرجيم.
A máa kú náà ni, a sì máa, àwọn kan máa dé, àwọn kan máa lọ.
بسم الله الرحمن الرحيم.
Wa ma ja'alna li basharin min qablikal khulda.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
Kullu nafsin dha'iqatul mauti.
كل نفس ذائقة الموت.
Àyà tó tẹ̀lé yìí nù. Olówó nu yín, ọlọ́lá nu yín, ẹ gbọ́dọ̀ kú ni, ẹ kú.
كل نفس ذائقة الموت.
Àwọn tó dá mi mọ̀ nínú yín, àwọn tí wọ́n dá mi mọ̀, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Àtẹni ọ̀nà nulẹ̀, àtẹni ọkọ ẹnu tì, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Àtẹni ọ̀gàǹbùrẹ́là ẹnu, àtẹni ọ̀ta kanopi ẹnu, ẹ jọ kú ni.
كل نفس ذائقة الموت.
Ẹ̀rọbìnrin àtọkùnrin àjọkú náà ni. Ẹni tí ọkọ wa kú láàmà kádàrá làwa ń gbé káàkiri. Ọkọ ní ọkọ kú àbíyàwó, ìyàwó ní ọkọ lọ ní àbọ̀kọ, ọmọ ní ó lọ sí bàbá àbí bàbá ní ó lọ sí ọmọ. Mikaela sẹ́ńwẹ́lẹ́ yìí ọmọ ṣe ìyá rẹ̀ ń bẹ láyé.
وما جعلنا
Ìyá Mikaela sẹ́ńwẹ́lẹ́ ń bẹ láyé.
لبشر من قبلك الخلد.
Bàbá àwọn ni mo kí níjẹta tí mo dì mọ́ òun. Bẹ́ẹ̀ bá ń wo bàbá, ẹrù kí Mikaela lẹ̀ ń wò yìí. Irú orin wo lẹ́kọ̀ọ́ fún bàbá òun nísìn? Tẹ̀síbá wo lẹ́kọ̀ọ́ ọmọ àfà nísìn? Bí bá ń wò sùn báyìí, yóò sì máa wo Mikaela lára ẹni tó bá rí. Ọlọ́run ni mo fi iná ọmọ ju ọ. Ọlọ́run wo ìyá Mikaela sẹ́ńwẹ́lẹ́, Ọlọ́run ni mo fi iná ọmọ ju ọ, wọ́n bà òun jẹ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹni tó lọ yunifásitì, tó lọ gbogbo ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, mo tún wá kírọ́ọ̀sì, mo tún wá lọ ṣe kọ́ọ̀sì kan ní yayin kìnìún kan yayin ní state United States of America. Mo bá kó nbẹ tán, mo bọ́ sí Toronto. Ọlọ́run ó sì máa wò pé òun ní jẹun ẹ̀.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹni ọ̀rọ̀ alẹ̀ bàbá sọ fún pé má wulẹ̀ ralẹ̀ ni ó ní kọ́ yọmọ náwó lọ ní kò ní ra.
وما
Àmọ́ àsọ fún lọ́ọ́ ralẹ̀ ẹlòmíì ní ọkọ̀ máa kọ́ nso àwọn inshallah alhamdulilayi Gerard náà ni ilé tó ń kọ́ ní yẹn láyìí náà lèmi náà bá wọn kọ́. Ok, rúkọ́ rúfù ẹ̀ lókù, Ọlọ́run ó wọ̀ràn ó rúfù ẹ̀. Wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, invitation ti ń jáde, a máa ṣí ilé, a ṣe gbogbo ẹ̀. Mo ti rán wọn láwọn ẹṣin, àwọn ẹṣin white, wọ́n kàn máa rìn lọ́nu ọgbà. Ọgbà yẹn fẹ́ tàbí kí n má ní kankan náà ẹ̀. Then mo tún ní ostrich, mo ní kàn kóbi mẹ́ta wá, ògóńgó nú o, kó wọn dà bẹ́ẹ̀. Then kẹ́tẹ́kẹ́tẹ́ náà àwọ̀ Ọlọ́run wòran. Níjọ́ dá sílé wọn ló kú ọ̀tún la. Gbogbo ẹ̀ ti ń dé, Ìbàdàn ń dé, Èkó ń dé, Kánò ń dé, àwọn ọ̀rẹ́ rẹ̀ ń gbé Èkó, kálukú ń dé. Ọlọ́run wò wọ́n pé ẹ dé, ẹ wá wo bí wọ́n ti sìn ní.
وما جعلنا من قبلك الخلد.
Àbá ìmì ta fàwọn khaliduna.
أفإن مت فهم الخالدون.
Mukaila ṣe ń wẹlẹ́ ìwọ tán yányán láyé tí Mukaila tán àrìnà kò sí, irọ́ ni, ojú àlá nìkan ló wà. Ọ̀dà àrìnà kò irọ́ ni, kí dàrú òkú lè dùn ní. Yéé Yusufu àrìnà kò sárìnà kò, ta ni ó rìnà kò kú tí ò ní họ? Àbí irọ́ wo la ń gbá fúnra wa? Ó sùn tán, bàbá rẹ̀ tá a ti sin láti 25 years, bàbá wa pè ó sì dóhùn bàbá rẹ̀ wọn, ọwọ́ kan wíńdò láago kan àbò orú pé Isa ọkọ̀ nu ojú náà pé o ní tí ìbéèrè pé ta ni iṣẹ́ wà nù ọkẹrẹ Aláàjì mi kọ́ yìí gbọ́ wọn yìí yọkọ̀ ń de wìrì bàbá àwọn tuntun kan Isa kò ní sí ẹ gbà mí o, ara lé ní òwú.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àrìnàkò Kò sólùwẹ̀ nígbà tá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo ṣe fẹ́ yóò wá Ànábì Muhammad dáadáa ni.
وما جعلنا لبشر.
Ó sórí ìfarabalẹ̀.
أكرمكم الله.
Bá a bá ń sọ̀rọ̀ ọkú, ẹ̀rín ọ̀wọ̀. Torí Kẹ́mi Ọlọ́run, èmi ni àdàhákà wá àbùká. Méjèèjì mọ̀dá, instrument èmi Ọlọ́run làwọn méjèèjì. Bó ti wù kí kó gbóná tó, ẹ sì ra àwọn ọmọ kan tí wọ́n da, ọmọ kan sì sọ̀rọ̀ kan tí gbogbo yẹn rí ẹ̀rọ ọmọ kéèké lè yọ ọ̀dá kankan mọ̀. Ẹ̀rín dí àbí òde. Wọn gbọ́ wọ́n sánà al-ahibbatu ba'da ashrin. Láàrin ìṣẹ́jú 10, á sọ̀rọ̀ ààrẹ rìn. Ojú omi méjì náà mo fi sáré ojú, ẹ̀yin ẹ̀ sí lógunjọ́, ẹ ti sùn yìí tó, ẹ sùn tìbànújẹ́, tìdùnnú ń bọ̀. Méjì, ẹjọ́ mo dá ojú tán, mo wá fomi méjì tì sí lọ́dọ̀ ńgbà méjèèjì nù máa lò. Kánà dámọ̀ min kìyàdàtàn tabukina min farahin wa min ahzani. Ìwọ ojú ọ̀nlọ́nu ni mo fi ọ́ ti sáré ẹ̀dá, ọ máa sunkún bí ìdùnnú bá dé. Bẹ́ẹ̀ bá tọ́ omi ìdùnnú wò, tọ́ bá kán omi ìdùnnú tẹ́ bá tọ́ wáyé, òun náà korò náà ni. Bẹ́ẹ̀ bá tọ́ tí ìbànújẹ́ wò, òun náà korò náà ni. Ẹ béèrè Ọlọ́run láàrin méjèèjì òun ni.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Gbogbo ẹbí Mukaila Sẹ̀wẹ̀lẹ̀, àdúrà ni ẹ máa ṣe. Irú eléyìí àní rí mọ́nú ilé ẹ̀sìn lókun.
آمين.
Àwọn àgbàlagbà ọmọ wà ńlẹ̀, Ọlọ́run ó sì máa dára, ọmọ èkì ó sì máa kú. Mo ṣe mẹ́fà nẹ́bì.
صلى الله عليه وسلم.
Èmi méje náà ni gbogbo ọmọ tá nẹ́bì bí, mo sì fi náà mẹ́fà jó lójú ara ẹ̀ báyìí. Ọwọ́ akẹyọ̀ kan, ẹyọ̀ kan tí mo wá ṣẹ́kù obìnrin ní Fátímà. Nígbà nẹ́bì sì ń bẹ́ ńlẹ̀ báyìí, tí ń múra tí ó lọ. Ànẹ́bì ń sọ̀rọ̀, ẹnìkan ọ̀gbọ́n tí ń wí mọ́. Àwọn ìyàwó rẹ̀ wọ́n gbé tí sí wọn gbọ́n tí ń wí. Fátímà ló gbọ́ bẹ́ẹ̀. Fátímà ní ẹ fi mí lẹ̀, ó sì gbé tí sí báyìí. Ànábì ní Fátímà, ò ní pẹ́ tó fi wá bá mi. Ojú rẹ̀ wá korò dìde, gbogbo àwọn ìyàwó wá ń wá ní kí n bàbá rẹ̀ wí tójú rẹ̀ lé báyìí. Wọ́n ní tí wọ́n wí ọ̀dàkẹ́. Ńgbọ̀ ya, ó tún gbé tí sí. Ànábì ní fọkànbalẹ̀. O ti ní pẹ́ tó fi wá bá mi ní wọ Fátímà. Àmọ́jọ́ àlùkìyàmà wọ́n lọ́jẹ́ Sayyidatun Nisaa lil alamin. Gbogbo obìnrin tọ́lọ̀ ń dá sáyé, wọ́n number one, wọ́n first lady. Ọwọ́ arẹ́rìn, ọwọ́ arẹ́rìn dìde. First lady nínú gbogbo first lady tí yín láyé ní ìrírí yín ọ̀dà. Àwọn first lady tẹ̀ fi ń jíwó. Àwọn first lady tó yẹ gbogbo tó yẹ káwọ́ máa ná lẹ̀ ń kó fáwọn ìyàwó yín. Gbogbo gómìnà tí ń jẹ́ ńlọrin yìí, Ọlọ́run ó bí yín jọ́ àlùkìyámà. Gbogbo gómìnà tí ń jẹ́ ńlọrin, ẹnìkan mo ti sọ lórí rédíò nígbà tí ń ṣe program nù ni every Thursday. Ẹnìkan náà lọ́lọ́run ò ní tí ẹnìkan ni ò ní sínú yín ní gbogbo gómìnà tá a ti ní ńlọrin, ẹnìkan lọ́lọ́run ò ní bí. Ká ní òun Ràmọ́nì tá ló lọ́wọ́ yìí torí pé kéèkú ò bẹ́ẹ̀ àìmọ̀ bó ni ó tún ṣe, àmọ́ lọ́wọ́ báyìí ń ṣe tí Ọlọ́run ò fi ní bí.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹ dákun, ẹ wò lọrin lọ, ọmọ lọrin, ẹ wò lọrin lọ. Kágbẹ́nu òkè báyìí, ẹni ọkọ̀ ṣe Bùkọ́lá ni, ẹni ọkọ̀ ṣe nǹkan sí lọrin yìí táwọn pé wọn ò tiẹ̀ ṣe nǹkan kan. Ẹ wo bíríìjì àkọ́kọ́ ní pọtọ́fíìsì ọ̀dà àkọ́dá níjọ́ ẹ wálé ọdún akọ́ mọ́kọ́kọ́ ṣe náà gbogbo èèyàn ará Èkó tẹ̀ wálé ṣe ẹgbẹ́ mi òkè ń gbẹ̀rú àbẹ̀ gbégbé Allahu akbar yọmọ da fún Bùkọ́lá yìí, yìí sì ń da fún lọ lóòótọ́. Abdulrahman náà wá ń ṣe díẹ̀ lọ báyìí, ẹ lọ táǹkẹ̀, ẹ bá táǹkẹ̀ tẹ bá ya fọ́tò táǹkẹ̀ báyìí, ẹ̀yẹ fi hàn wọ́n lẹ́kọ̀ọ́ pé jọ síìtì wo ni ẹ̀gbọ́n tí ó lè ní àhà tí ó bá jẹ́ Dublin torí wọ́n ti wò pé lu wa ò lè dá báwọn.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ẹ̀san ń bẹ, ikú ń bẹ, ẹ ní tí ì lọ. First lady ló mú ayé abẹ̀hún Fatima, òun náà jẹ́ first lady. Kí n má jẹ́ ọ̀run ìjẹ̀kújẹ̀kú síbi èyí hùn ikú la bá wa ọlọ́jẹ̀.
تشقت الشاة.
Ẹ̀yin ilé ẹ̀sìn ológunjó bẹ́tẹ̀ ti ṣàdúrà mọ́dé yìí. Ewúrẹ́ ń ké ń ké ní nǹkan bí aago 12 ń ké.
لفقد
Ìyá ẹlẹ́ran tó kílà wá kí ohun ẹ̀ náà ní ń gbọ́ mẹ́ẹ̀ẹ́ mẹ́ẹ̀ ń sàn ké kí ń ráǹdù kí kílà dé ti ń ké báyìí.
لفقد ولدها.
Torí pé ọmọ rẹ̀ ti kú, kọ̀rọ̀ mi mọ́ tọ́mọ ti tọ́mọ ti dá lóhùn pé tí ó ti wá mú yàn kọ̀rọ̀ mọ́mọ́ ọmọ ti kú.
فكيف
Ìwọ̀n ń ké, ìwọ̀n ń ké kálé ń ké kálé. Ta ló ní a máa sunkún bí òkú? Àwọn tó kú kan ó sunkún. Níjọ́ bàbá mi kú tá à ń sunkún, mo kéré, mo wá fọwọ́ mú òpó lé báyìí ń sunkún. Àwọn ẹni káwọn ọmọ yìí ó má sunkún mọ́, mo ní ẹ̀dá pẹ̀lẹ́ kan má sọ fún mi pé kí n má sunkún. Bẹ́ẹ̀ bá ti kí atán nísìnyí tá a ro kàtí gbogbo yín jẹ tán tá a palẹ̀ mọ́ tẹ́ǹtì tá a láàrin ní ìmọ̀.
الله.
A sun débi ó wù wá ni o, a sì bẹ́ẹ̀ nìkan kọ́ rẹ̀ wá. Ààrẹ lómi ìmọ̀ láti jọ́ náà lónìí.
تكشت دا لفقد ولدها.
Kí ló wí?
تشكت الشاة
Alẹ́ ewúrẹ́ ń ké
لفقد ولدها.
torí kọ́ sàfẹ́kù ọmọ rẹ̀. Báwa lé ẹ̀sìn rógunjó gbogbo wa pátá bá a ti sàfẹ́kù tí Ìlọrin bá a ti sàfẹ́kù Mukaila Sẹ́wẹ̀lẹ̀ ó gbé lọrin níyì nítorí tèmi ní Ìrágbìjí. Mukaila sọ̀kalẹ̀ lórí stéèjì ó lóun ọ̀kọ́rin mọ́
28 December
lọ́n 28
last month.
last month ni o. Abẹ́ Ìrágbìjí mo wọlé yìí mọ̀ pọ̀ wà ń bẹ̀ èmi bá jókòó mo tó àwọn ní àáfàá wa mo ní a Mukaila bẹ́ẹ̀ mi ti máa bá gbogbo wọn sàrà mo ní yóò bá ẹnu rẹ̀ ọ̀n bẹ́ẹ̀ ní dúró bá wọn ọgbọ́dọ̀ jókòó. Ọba tó yà mo ní lọ́ọ́ jókòó lọ́ọ́ jókòó mo ní star ìwọ náà lọ́ọ́ jókòó rẹ̀ abábú ẹ̀rìn. Èmi wá ń bá wá sí lọ yìí wá ń fáyà mo ní ẹ̀yin ọmọ olókùú tí ń ṣe wá sí fún lọ́wọ́ yìí tí n bá kú òní tí mo ṣe wá sí tán ẹnì yòówù tó bá gbọ́ tí ṣe rí mo ti rí níta tẹ lóògùn ẹ̀sìn ní dúrọ́ọ̀mù èyíkéyìí inú yín àtàwọn ọ̀rẹ́ yín àtàwọn bọ̀ọ̀dà yín tó bá gbé ọtí ṣe rí báyìí lẹ́yìn gbogbo ta gé yìí Ọlọ́run ní fún yín ní mẹ́sẹ̀gì pé kò ní yẹ yín.
تشكت الشاة.
Èmi ń bá wà sí lọ mo ṣe wá sí táwa ń lọ. Àwọn kan wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bíi tí Mukaila wa dáhùn lóhùn pé ẹ dákun bọ̀dá tiwa ni ọmọ ìlú mi ni àjìnà síra wa ọ̀rọ̀ tẹ́ ń sọ ni ọ̀rọ̀ ọ̀run ni ibi tí onítọ̀ òun ọ̀kọrin mọ́ kò sì kọrin ni mọ́ ọjáde nù hall ẹ dákun ọmọlúwàbí wo lèèyàn tún wá wá ṣé kéèyàn àwa wá àwa ṣáájú ara wa èèyàn mẹ́ta náà ní lọ bí òkú ẹ má bu àwọn àfáà tẹ́ ẹ bá ní bí òkú ṣé ẹ rẹ́ lómi ń bẹ ní wàláhì làzim Buhari Musa ló gbọ́ pé mo wà ń bí wọ́n sì ní yóò ṣe wáàsí lẹ́lòmí bá wáyé ẹ rí i pé tá a bá parí wáàsí nísìnyí tí mo sọ máìkì lẹ ti ń lọ ẹ sì irú wọn lẹ́rìí tí òun ló sì máa lọ. Gbogbo wọn náà kọ́ wọn wá ga ẹnu àbúrẹ́là kalẹ̀.
فكيف لا يبكي الإنسان؟
Àwọn àfáà kan bẹ́ẹ̀ mí ìjàmbá yẹn ní Allahu Akbar.
الله أكبر.
Àwọn àfáà kan wà níbí àwọn wọn ládùúgbò wọn ẹ lè dá wọn mọ ẹ kàn rí wa tá a pẹ́ àgbẹ̀ àwọn àfáà sì wà lọ́ọ́ kún bẹ́ẹ̀ àwọn wọn sálàdúgbò wọn wọ́n sì gbọ́dọ̀ wà ń bẹ̀ àwọn ni wọ́n wẹ̀ ń kọ́ ọmọ àwa tá a wá àwọn ni wọ́n ṣe wá ní ẹ káàbọ̀ wọ́n di méjì àwọn tó wá di dandan fún àwọn ẹgbẹ́ Mukaila ń bẹ ń bí àwọn ọ̀rẹ́ wà ń bí inú ọ̀rẹ́ làwa wà àwọn ẹbí ni òun làwọn ẹsùn lógójú ọ̀gá kan wọn gbogbo wọn yányán àwọn ìyá wa nu àwọn ẹbí nu tọ ará àdúgbò náà wá pé ọmọ àdúgbò wa ni à ń bẹ ní ṣé gbogbo àná làwa ta káǹtì.
Wọ́n di méjì. Allah. فكيف لا يبكي الإنسان؟
Ẹ dákun gbogbo ẹni tí ń bẹ ń bí ó kù sẹ́jú mẹ́fà tí mo fẹ́ lò ẹ ní Allahu Akbar.
الله أكبر.
Ah mo ṣe bẹ́ẹ̀ wí dáadáa fọlọ́run.
الله أكبر.
Bóun lè yàn ò ṣe wá ní sunkún ńgbà tẹ́wúrẹ́ ń ké kó mọ̀ ọ̀rọ̀ máa wọn bóun lọ́mọ nàbí Ádámù ṣe wá ní sunkún ó ṣàfẹ́kù ẹ̀ tí ò ní rí mọ́ láyéláyé òdìjọ́ àkìyàmá.
على موت أخيه.
Ọmọ ìyá rẹ̀ kú ẹni ọmọ sunkún Àbúrò rẹ̀ kú, ẹni ọmọ sunkún. Ẹ̀gbọ́n rẹ̀ kú, ẹni ọmọ sunkún. Ṣé kọ́ máa rẹ̀ ni? Yóò sunkún náà ni.
إنسان لا نراه أبدا.
Ìsànù lànàrọ̀ abàdà.
أبدا.
Èèyàn tó ṣe pé ó ti kú, a sì lè rí mọ́.
ولا لقيناه أبدا.
Mukaila Sẹ́wẹ́lẹ́ lọ́tún, Mukaila Sẹ́wẹ́lẹ́ lọ́sì, òun ni ó ṣeré ń bí, òun ni ó ṣeré lọ́hùn. Ọwọ́ adẹni tá a ní rí mọ́ láyé.
لأن قد قيل للناس في عالم الذر.
Torí wọ́n ti sọ ńgbà tá bẹ̀ ní alẹ́mi sáré ní kankan tí ò sì fojú rí, níbi tí gbogbo wa ti sọ̀rọ̀ pọ̀. Ẹni tá a bá jọ sọ̀rọ̀ pọ̀ ní alẹ́mi sáré, àní sọ̀rọ̀, àní sọ̀ kankan láyé nìyí.
الله. ذك دنيا.
Ìdí wọ́n sọ fún wa ní alẹ́mi sáré ìjọ náà ni pé dúnìyà máa lu ayé, lọ́ọ́ tọ́ ayé wò, lọ́ọ́ tẹ̀sítì ayé.
وليست له دار.
Àmọ́ o, ẹ lọ́ọ́ tọ́ wò tọ́lọ́hún wí, kì í ṣe pé ẹ máa wá pẹ́ lọ ńbẹ̀. Ní ọ̀já ara wọn bàbá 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 bàbá, ní ọ̀já rí wọn mọ́, ní ọ̀já ara wọn ìyá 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 ìyá. Àwọn kan lọ tẹ̀lé ẹ̀sìn lógun yóò. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa béèrè ìtàn wọn ní sàwọn tó mọ̀ tàwọn ti lọ. Ní tí ọ̀já rí wọn mọ́, ẹ lọ́ọ́ tọ́ wò kẹ́ kú bẹ́ẹ̀ tọ́lọ́hún wí jọ náà.
تدخل فيها أريانا.
Ẹ máa lọ ayé, ẹ sì wọbẹ̀ lọ, hòhò ni ẹ bá wọbẹ̀. Ń fi ń pòwe fún yín pé hòhò lẹ́wáyé, hòhò lẹ́ lọ.
ويخرج منها بلا شيء.
Ẹ sì jáde kóònù ayé. Ẹni mú kankan dání. Bí bàbá Sàràkí ti tó ọlọ bẹ́ẹ̀ ni, kò mú kọ́bọ̀ dání. Abíọ́lá lọ bẹ́ẹ̀ ni. Àwọn jankan-jankan sàárù ọmọ àmínú ilé ọlọ́kọ́ ńlá nínú àwọn fáàrí wa ńlọrin, ọjáde ọlọ bẹ́ẹ̀ ni, dúkìá ń bẹ́ńlẹ̀ bámu.
فأين ميكائيل؟
Mukaila Sẹ́wẹ́lẹ́ ọmọ tiwa nílẹ̀ ẹ̀sìn ògùnjó nílọrin ní àrímá. Mukaila ìwọ́dà ibẹ̀ mi ò wà bẹ́ẹ̀ pé kò ní dáhùn.
شاب جميل الخلق.
Ìyá bá ń wọ àwọn míì tí wọ́n ga tó Mukaila, Mukaila ni wọ́n máa wò lára wọn. Bí bàbá bá ń wọ àwọn míì tí wọ́n ga tó Mukaila, Mukaila wọ́n máa wò lára wọn. Bínú lé ní ìbárẹ́ nìkan tí tó ń ṣe irú tí ń ṣe ni ó kí wọ́n tó héèlì ẹni ni wọ́n kọ́ rántí ọmọ wọn náà. Mukaila láàrin wọn ni Mukaila ọba délé òkílé.
شاب جميل الخلق.
Mukaila Sẹ́wẹ́lẹ́ ọmọ àtìjú, ó sì níwá rẹ̀lẹ̀, ó ní rìspẹ́tì, ọmọ àgbà lẹ́gbọ̀n, ó sì níwà tó dáa lọ́wọ́. Wọn ò ní fi ru eléyìí ròyìn ẹlòmíì, ẹlòmíì sanlérí ni wọ́n fi ròyìn ẹ̀. Ẹlòmíì wọn ni a Ọlọ́run kọ́ kẹ́rẹ́, àwọn Aláàjì ya wèrè o, Aláàjì ya wèrè gan ni wọ́n fi ròyìn ẹlòmíì. Lágbájá ò tijú anybody ni wọ́n fi ròyìn ẹlòmíì. Ẹ wá wo tẹ́ ń fi ròyìn Mukaila Sẹ́wẹ́lẹ́ lónìí. Ọmọ ìyá mi lọ sí dáadáa. Bọ́sàfà náà ni wọ́n ní máa múra sínú ilé, máa kílẹ̀ bọ́ọ̀dì bíbá yìí, mo ní nákàlí kan, máa túnú ilé yìí. Àgbọ̀ kí ló tù ú? Àwọn típà rẹ bá ká ni, àwọn típà rẹ bá ká.
قد غربت الشمس.
Mukaila Sẹ́wẹ́lẹ́ òòrùn rẹ̀ ti wọ̀.
وفرت رياحه.
Mukaila Sẹ́wẹ́lẹ́ ọmọ inú ilé ẹ̀sìn rógun yó nípa kàkàtà wà yìí, atẹ́gùn Mukaila ti fẹ́ lọ.
تدمع العيون لفراقه.
Àìrí Mukaila máa ta ti yára wa. Gbogbo ojú wa ń dami.
وهزن القلوب لغيبته.
Àìrí Mukaila Sẹ́wẹ́lẹ́ láàrin wa mọ́tò ti lọ tásìkò tiẹ̀ tó gbogbo ọkàn wa gbọgbẹ́.
فإن موت الولد جرح.
Torí pé ikú ọmọ níwájú àwọn òbí ẹ̀ jórí òun egbò ní egbò egbò yóò máa rìn gbìyìn ní dókítà eré ìwòsàn egbò ní lọ́kàn gbogbo nílé ẹ̀sìn lógun jọba yìí kọ́dà ládùúgbò fúláàgì kan lọ́kàn.
وقد بكى النبي على وفاة ابنه إبراهيم.
Nígbà tí Ibrahim kú, ọmọ anabi Muhammad, so òun ló kú gbẹ̀yìn, òun ló kú kẹ́yìn nínú ọmọ anabi nígbà tó kú.
أكرمك الله. إنه لم يعش طويلا.
Ibrahim ẹ̀mí rí ogun kò sẹ̀mí gùn púpọ̀.
فوضعه النبي وقبله.
Anabi wa gbé, anabi gbé,
وقبله.
anabi kìsì ẹ̀, òkú rẹ̀ nuba, anabi wa kìsì ẹ̀. Ah, gbogbo wọ́tọ̀ bá sáré ọmọ ọ̀rọ̀ ayé wa. Àrètara rẹ̀ nìkan ló ń sá ọ̀ sáré àwọn ọmọ rẹ̀ ọ̀rọ̀ ayé wa. Gbogbo àwọn ìyá tó jòkó lọ́ọ̀kan yẹ̀rọ nìkan bá wa san wọ́n lẹ́sàn àwọn ìyàwó wa wọn. Omi òun ní ra kámpásì ilé ìwé wọn, òun ní ọ̀rà fìdí bọ́dù, òun ní ọ̀rà yúnífọ́ọ̀mù, òun ní ń sanwó. Tàwọn aláàjì ní kí wọ́n jáde lọ bí wọ́n ti ń wo bọ́ọ̀lù, wọ́n máa lura wọn bẹ̀, wọ́n sì pèlera wọn bẹ̀, yóò máa bọ̀ nílé bí aláǹtakùn. Ẹ ìdáná láì fi kọ́bọ̀ lẹ̀ fún ìyàwó, láì fi kankan kalẹ̀. Ọlọ́run wá ń sẹ̀san fáwọn ọmọbìnrin àwọn ìyá wọ̀nyí, Ọlọ́run wá ń sẹ̀san wàhálà wọn tí wọ́n ń ṣe lórí àwọn ọmọ. Ọmọ bá kọ́lé tán gàǹgà, ẹ bá nítọ̀ ta ni ó wàá tẹ̀lé Ọlọ́run àwọn méjèèjì ní Aláàjì ẹ má jẹ́ gbogbo owó dalé rẹ̀, ẹ̀yin ọmọ ọ̀dọ́ ní àwọn alájà ní kí wọ́n ká lọ.
فوضعه النبي وقبله.
Ọlọ́ọ̀lú èbó ọlọ́run ọ̀dàkẹ́ ọwọ́ tó bí ọdún mẹ́rin ẹ wá pè Aláàjì ṣe wà dáadáa, wọ́n ní wọ́n fún yín ní ẹlẹ́kùn ọmọ bínú ní tí ọwọ́ mi jí sówó ní ìyàwó mi sì bímọ nígbà tó lọ́wọ́ wá sí Aláàjì ìbejì ló bí, ẹ dákun ẹ fi ó kọ dábàá sọmọ ẹ fi ránṣẹ́ lẹ́yìn náà kò sì níyà, ẹ dákun ọkọ lọ́nbẹ̀ yín ẹ bá ń yọ̀dá mọ́ mi kí wọ́n wá bá ń tọ́jú àwọn ọmọ ìtọ́ra àlẹ́ nìkan ní ìwé sí ìbáyẹn ṣe gbò yíò ní bàbá ń gbé ẹ ké èmi nìkan ní kí n wà lé ọ̀rọ̀ wọn ṣàánú yàn ní kí wọ́n wá bá tọ́jú ọmọ wọ́n sọ ọ́ lẹ̀ lóhùn nìkan nu, wọ́n sọ bàbá àwọn lẹ̀ lóhùn nìkan nu. Gbogbo wàhálà táwọn ìyá ní ṣe Ọlọ́run wá ń san padà fún wọn lára àwọn ọmọ, lára àwọn ọmọ Ọlọ́run wá ń dá padà. Á lọ ayé dùnú, á lọ ayé kíkan, á sunkún, á rẹ́rìn, ebi ọ̀pá wa, á yò. Àwọn ará Ọlọ́run pọ̀, o lè sọ táìmù tó dé ní bẹ́ẹ̀dì, kò sí olúwẹ̀ láyé tó lè sọ táìmù tó ń gbé lọ.
الله.
Kò sáfà náà, kò sí pọfẹ́sọ̀ o, tà ń jẹ́ pọfẹ́sọ̀. Ah, 10 sharp, mo bọ́ sórí bẹ́ẹ̀dì mi. Yes, you can say that and everybody will believe you. Pé ọlọ́ aago 10 ló ń sùn. Ẹ́ aago mélòó ni lórun wá dé? Kò sólù ẹ̀ tí ó sọ illa Allah.
فوضعه النبي وقبله.
O lè fowó ra bẹ́ẹ̀dì kí wọ́n lọ gbé wá láti Toronto, wọ́n gbé bẹ́ẹ̀dì rẹ wá láti China, o lè ra oorun.
فوضعه النبي فقبله.
O lè lọ best hospital láyé, kọrí Germany, kọrí dọ́gba lọ. Ebe lómi lọ bẹ̀ náà wọ́n arúgbó èdè. Ẹnìkan sì lókè yìí mẹ́rin bí táwọn dókítà tí wọ́n ti ń jọ àbẹ́sítọ̀ ń gbọ̀n lé wọn lérí. AC nígbà dókítà wa bá tẹ́kùn èèyàn ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ tíátà tán wọ́n ṣẹ̀ kú òun sí abẹ ọwọ́ amókìnrin abẹ ẹ̀bẹ̀ kìnní pépà tí tàǹsì ẹ wò yà lára wa ní sáyé ní sẹ́rílẹ̀-èdè ní èèyàn kówó jẹ 100 billion, ẹ wá lè gba béèlì ẹ̀ with 500 million, èló 500 million out of 100 billion, bí ìgbà téèyàn mú gàgà rẹ̀ sì kan ní àpò rẹ̀ sí. Ẹ wo Nàìjíríà, ẹ àwọn adájọ́ yìí àwọn tó wá gẹ fìlà wá fìlà rẹ̀ tó wá ń tanná nílùú tẹ́lẹ̀ wọ́n pé láwọn àwọn Korea nǹkan kan àwọn China wọ́n rẹ̀ lérí ni, wọ́n gba owó ní fúlù wọ́n wà rẹ̀ lérí. Àwa wá yan kínní ẹlòmíì náà pé gómìnà yóò máa bí sago ẹ lọ gómìnà ee mo fẹ́ sílé ni yóò àgbè sí spíkà mo fẹ́ sílé gómìnà wa ní bá sọ̀rọ̀ o wọn bá kéwù sọ̀rọ̀ yìí.
فوضعه النبي وقبله.
Anagba Muhammad ah mo rò pé àwọn èèyàn yóò bọ́ ànábì dáadáa
صلى الله عليه وسلم.
wọ́n àti tí mo fẹ́ ṣe fúnra mi nísìnyí ní ìṣẹ́jú kan yìí ni pé ẹnìkan yóò sì ṣe wá àtijọ́ tèmi náà wá kú. Wọ́n ní afa alágbájá àwọn ni wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí.
Gbogbo ẹni ó ní fọ́tò mi lọ́wọ́. Wọn ò dà mí sórí ayélujára níṣẹ́ o. Ẹ jẹ́ eléyàgé is gone. Buhari Musa is gone. Oh, R.I.P. Wọ́n wà fẹ́ jákó sí bọ́ọ̀lẹ̀. Èyí ń bẹ lóko lórí níjò lọ wá mi wá. Bí kú ti rí nu bá. Ẹni tó bá ní common sense yọ mọ̀ pé wà sí ní ìsìn. Bóyá bẹ́ẹ̀ mi ṣe ń present ẹ̀ làwọn yẹn fún mi rẹ́rìn. One day will be one day, my dear brother, you will be no more. Wà wọ́n mọ̀ nǹkan níwọ̀n. Wọ́n bí ojú ọ̀tán, òun pé kò ní tán, kọ́dà báwọn aláàjì jí wa látàlí kí àwọn aláàjì wọn lè jí wa. Bí ọba wa tán, tí wọ́n bá tán kọ́. Àfa ọlọ́jẹ̀.
وشمه.
Anábì kíìsì ẹ̀ tán, anábì kíìsì Ibrahim tán, òkú ẹ̀, anábì kíìsì ẹ̀ tán, wàṣàmáhù, anábì wá gbóòórùn ẹ̀. Anábì gbóòórùn ọmọ ẹ̀. Ẹ wò fẹ́ lára ọmọ. Ẹ wò fẹ́. Ọlọ́run wá já Mukaila Sẹ́wẹ́lẹ́, ọjà gbà lọ́wọ́ bàbá ẹ̀. Ọlọ́run já gbà lọ́wọ́ yẹ ẹ̀. Àwọn ìyá náà ti lọ bìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá tó bí Mukaila ti lọ bìkan tẹ́lẹ̀, Ọlọ́run dákun má jẹ́ arígbó ọmọ o, àwọn náà pé ámì, Ọlọ́run ní ìnígbà tiẹ̀. Àwọn bàbá náà ti lọ bìkan ládùúgbò yìí náà wọ́n ti máa ṣàdúrà pé ìdàkùn Ọlọ́run má jẹ́ gbogbo owó rí kú ọmọ o, àwọn ọmọ wa, àwọn ẹlẹ́yẹ wa o. Àwọn bàbá tó bí Mukaila Sẹ́wẹ́lẹ́, àwọn náà sáámi jọ́nà, Ọlọ́run ní bàbá Mukaila ìgbà tiẹ̀ wọ́n pa Mukaila.
لا إله إلا الله. فجعلت عينا تذرفان.
Ojú ànábì ń dá mi, ẹ̀yà fà, ojú ànábì ń dá mi.
فقال عبد الرحمن بن عوف.
Abdulrahman ọmọ Awfi, òun sì ń bẹ pẹ̀lú ànábì, ọwọ́ ni kí ló wá rí?
وأنت يا رسول الله.
Ó rò mí lójú ànábì wa ni ah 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 wa anta ya Rasulallah, wa ànábì tó ti kó jíṣẹ́ Ọlọ́run ni ọ́.
أي الناس لا يصبرون على المصيبة.
Ah, ànábì ní ìwà Abdulrahman ọmọ Awfi, ah, èyàn ṣe sùúrù lórí mùsíbà, àwọn èyàn ṣe sùúrù lórí mùsíbà.
وأنت تفعل كفعلهم.
Bí wọ́n ti ń ṣe ni wọ́n náà ń ṣe.
فأجابه النبي.
Ànábì wa dá Abdulrahman ọmọ Awfi lóhùn.
يا ابن عوف.
Ànábì ní wọ́n ọmọ Awfi.
إنها رحمة.
Àánú ni èyí tí ń ṣẹlẹ̀ sí mi yìí, àánú ni. Ibrahim ọmọ mi tó kú yìí, àánú ni.
فرحمة لا تنافي صبري.
Wọ́n ká ẹlẹ́sẹ̀ wẹ̀lẹ̀. Ọlọ́run ọ̀dọ́ ló bá kú láyé. Ọlọ́run bá wa fẹ́rẹ́ jẹ́ mọ́ ká ẹlẹ́sẹ̀.
آمين. ثم قال النبي إن العين تدمع.
Ṣe ibi tó parí sínú àgọ́ ọ̀hún, Ànábì wa ní innal ayna tadma.
تدمع
Ojú ní dami.
والقلب يحزن.
Ọlọ́mọdé àmọ́ sàárì ọmọ, ọlọ́mọdé àmọ́ sàárì ọmọ, sàárì ọmọ lámọ yìí.
ولا نقول إلا ما يرضى ربنا.
Kò sí nǹkan tá a lè máa fà, kò sí nǹkan tá a lè máa lé. Ọmọ anábì Adama, kò sí nǹkan tá a lè máa wá. Tọ́lọ́run ni ó ṣe.
الله.
Bó o dìbò, bó o wọlé tí mo gbé fún ọ, má bànú jẹ́. Àsìkò Ọlọ́run ètò ni. Àsìkò Ọlọ́run ètò ni. Sáà tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, sáà wọ́n wà bẹ́ẹ̀ ni. Sáà wọ́n wà bẹ́ẹ̀ ni, ebe ẹ̀ lójú gbogbo ẹ̀ bó ni. Àtòkè lọ́hùn lọ́hùn, sáà wọ́n wà bẹ́ẹ̀, àwọn bàbá mágàjì sáà wọ́n wà bẹ́ẹ̀. Ebe ẹ̀ yí gbogbo ẹ̀ dànù ni.
يا أخي.
Àbẹ̀yà akhi mahalan.
يا أخي مهلا.
Ọmọ ìyá mi, ipò yòówù tó lè wà máa rọra.
مهلا.
Gómìnà tó ní ẹ máa rọra.
فمهلا.
Ṣíàmánù local government tó ní ẹ máa rọra.
فمهلا.
Ẹ̀yin Commissioners lónìí Kwara State ẹ máa rọra.
Famahla.
Ẹ̀yin sínétọ̀ aláàánú ẹ̀ẹ́dẹ́bí sínétọ̀ tán ẹ̀pà géètì àánú dé ẹ̀ sì fúra.
Famahla.
Ẹ̀yin ọ̀nàrẹ́bù bàbá aláàánú ẹ̀rín tẹ̀ ń wá tán ẹ̀ jámùdọ̀ ẹ̀ sì fúra.
Famahla.
Ẹnìkan bá lànà ẹnìkan ó lò ní àwọn kan bọ̀ wá lò la ẹ wá ní tí kú wọ́n máa wá sọ tán yín ìka tẹ́ ẹ sí wọ́n máa sọ aburú tẹ́ ẹ sí wọ́n máa sọ. Ẹ̀ ń so mí bọ̀ gbogbo Ìlọrin ẹ wá dé yàrá tẹ́kíníkà níwájú ògidì ẹ wá sí tọ́pù rẹ̀ ká yẹ yín.
Famahla.
Ń bọ̀ ń jágun lóyún bí ọ̀rọ̀ bá ti dùn láti sọ àwọn ará wọn bẹ ní. Ẹ wá gbèdé federal FDC ẹ kọjá rẹ̀ díẹ̀ ẹ wá dá omi dúró gbogbo gbàgbó àmọ̀mọ̀ró mi mú Ọlọ́run ó bì í.
Famahla.
Gbogbo gbàgbó ìnáwó ọ̀sẹ̀ kẹta rẹ̀ Ọlọ́run ó bì í.
Famahla.
Àyàwó wa wá ru kíníkì àwa rí kí wọ́n dé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé gómìnà ẹ̀yin SC ẹ̀yin PA ẹ̀yin tẹ̀ ń kó fóònù dání ẹ̀yin tẹ̀ ń bá wọn báyìí dání gbogbo yín Ọlọ́run ó bí ijó àlùkìyámà. Ṣé kò yẹ kẹ́ ẹ sọ fún gómìnà pé àwọn gbàgbó yìí wọ́n máa ń dìbò fún wa wọ́n máa pọ̀ ńbẹ̀ Ibadu Rahmani ńbẹ̀ community, Allahu Latif community, Orísun Báre community, Al-Khairi community, Ali Rasul community wọ́n pọ̀ ńbẹ̀ bá. Àwa retí yín ebe wa kàmé ọlọ́jẹ̀ wa kú káńtà òsì kan gbà kó a sọ fún yín kalẹ̀ báyìí tá a bá rí ọwọ́ gómìnà kọ́wọ́jà àwọn jáde gbà kó kárí pé bọ́ọ̀ mẹ́fà yìí àbí márùn-ún yìí àbí mẹ́rin yìí gómìnà ló ní wọ́n gbé wa bóun gbọ́ pé wọ́n ń pariwo pé kò sómi mọ́sánjú àlàmísì náà lórí rédíò lórí atẹ́gùn live kẹ́ ẹ̀ tó wá mú mi wọ́n sábẹ́rẹ́ tí mo sọ ṣé mo sọ yìí tí ọ̀dà báyìí. Àwọn kan bẹ wọ́n lóògùn jẹ́ ilé dá wọn mọ̀ nínú àwọn tí ń gbìjà wọ́n pa ẹlòmíì.
Lẹ́nà dúníyà sífúrọ̀.
Torí pé ayé òfìfo ni.
Máàlìkù àgùrúrò.
Ẹlẹ́mu ẹlẹ́wà gbọ́n yẹn ní la ilaha illallah.
La ilaha illallah.
Adúniya sífurun.
Sífúrun.
Zero ńláyé gbogbo wa zero kó bẹ́ẹ̀ ni gbogbo tó wù yẹn kó ẹjí tó wù yín kó bọ́ ọkọ́lé kan lónìí tọ́jà bíi pé kàmá nazala mina sàmáì ńbá tí ń dọ̀tún la omi ti tún dé tí ẹ̀wọ́ ti tún di tàná bá a ti wá láyé nù. Ọlọ́run máa wí bẹ́ẹ̀.
Ọlọ́run
Àwọn akẹ́mú káyìlá.
Báwa kẹ́mú káyìlá.
Sáfà dangado bọ̀ yìí. Ó sì dangado sì máa rìn ìmúra ti ń ṣàdúrà. Jókòó dáadáa, jókòó dáadáa. Gbogbo jama ní kí ọ jókòó dáadáa dákun jókòó.
Ìmọ́lẹ̀.
Gbogbo àwọn àfáà ní kí ọ. Ọlọ́run kọ́ bá sí àwa náà ẹ̀rí àwọn àtìlábẹ́kà wọ́n jọ papọ̀ ń kọ́ lọ. Mo rò pariwo ní ọ̀yáwọ̀ sí dáadáa báyìí ariwo ojoojúmọ́. Ọlọ́run bá sọ̀rọ̀ fún yẹn ọ̀dà o. Èjì ẹlòmíì àṣẹ bí ìyà ọ̀bá jẹ̀yàn èjì a máa fi jì ẹ́ sì rí èjì lọ́dọ̀ ẹlòmíì kò sì ní í dáa. Tángàlù ọkàn balẹ̀ kankan ò ní sí ọ déédéé bí wọ́n tiẹ̀ ti ṣàdúrà lóde mú káyìlá sẹ́ńwẹ́lẹ̀ yìí alájọsí yín ni ọ fẹ́ràn rẹ̀ púpọ̀. Ọlọ́run wa fi iná Múkáílà ó fi jó wa nù ilé. Ọlọ́run já Múkáílà gbà lọ́wọ́ wa. Ọlọ́run ní kó ṣáájú wa ó fi kú ju gbogbo wa lọ. Àmọ́ lọ dáadáa tí kálukú ń sọ nípa Múkáílà àtàrí òun náà sọ̀rọ̀ àtàrí rẹ̀ sí ìyá àti bàbá Ọlọ́run ó fèrè jí Múkáílà.
Warhamu.
Gbogbo ẹni tó ní ìyá láyé ẹ tọ́jú wọn o. Gbogbo ẹni ó ní bàbá láyé ẹ tọ́jú wọn o. Bọ́ ọ bá tọ́jú ọ̀kan jù kan lọ ó jìyà lọ́dọ̀ Ọlọ́run equally. Ọlọ́run ní ká fi tọ́jú wọn. Bàbá mi 50,000 ni, alájà 50,000 ni. Àmọ́ wọ́n ròyìn wọn làwọn alájà jìyà lórí wa pọ̀. Wọn lálájà jìyà o, wọn ní bàbá wa ọba wọn dá sí. Mami èmi ti lọ ọ̀dọ̀ wọn, mo ti fún wọn 50,000 o. Ẹsẹ̀ má jáwọ́ wọn mọ̀ bí tẹ́ kó sí 300,000 ni. Ó jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run, ó ní balance. Ọlọ́run láwọn méjèèjì ẹ fi mí lẹ̀ pẹ̀lú wọn, ẹ fi mí lẹ̀ pẹ̀lú wọn. Ọ balance ni àwọn méjèèjì, ọ tọ́jú wọn equally. Ọ gbọ́dọ̀ jẹ́ kan ojú kan lọ. Ìjọ tọ́jú ìyá rẹ̀, ìjọ tọ́jú bàbá rẹ̀.
Nígbà ìyá mi ń bẹ láyé, Ọlọ́run bá ń kẹ́ èmi lèmi fọṣọ ìyá mi, ìyàwó mi fọṣọ ìyá mi rí. Ní kò mo ti ní mo lé aago kan ńláńlá báyìí ni aláwo rẹ̀ máa ké gan, ní ti fi sí 2:30, mo ti jí, mo ti fọ gbogbo aṣọ tán, mo ti sa. Bàbá fẹ́ lọ kásùbà tí bá wá jí wọn, wọ́n wà ní à Aláàjì ẹ sọ wá lẹ́nu ẹ sì wá ń fọ mọ ní ta lórí nígbà tí ń fọ lẹ́yìn Ọlọ́run. Gbogbo yín ò tí ì jí ẹ mọ ní ẹ máa kó kalẹ̀ kí n máa fọ ẹ bá sọ màmá yín mo náà èmi ló bí aṣọ tèmi ni kí wọ́n fọ̀ ló fi rajà fáwọn ọmọ tiẹ̀, èmi ń fọ tìyá mi nù. Ìjọ fọṣọ ìyá rẹ rí, sọ fọṣọ ìyá tó bí ọ rí, àwọn olè kó tiẹ̀ lọ dry cleaner. Ìjọ wọn bá wá ṣe ìyàwó àbí pàṣọ bá wá tí wọn bá wá ń gbé tí wọn ń ṣe wá sí fún yín, ẹ wo bàbá yín sẹ́wọ̀n náà máa jó sí ìròyìn tí bàbá rẹ̀ sì dàbí àká nílé tọ̀ tọ́jú ẹ̀ sọ́ọ̀tọ́jú yìí sọ́ọ̀sọ̀ fún ọmọ rẹ̀ ni ọ́. Ẹ tọ́jú àwọn tó bí yín. Mukaila tọ́jú àwọn tó bí yín.
Mukaila tọ́jú àwọn tó bí.
Mukaila ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí yín.
Mukaila ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí.
Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ tọ́jú àdúgbò ẹ̀.
Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ ó tọ́jú àdúgbò rẹ̀.
Gbogbo àdúgbò làwọn òjòkó yìí.
Gbogbo àdúgbò ni wọ́n wà ń jòkó yìí.
Pátápátá.
Pátápátá yányán.
Wọ́n wá bá wa sẹ̀yìn Mukaila Sẹ̀wẹ̀lẹ̀.
Wọ́n á bá wa sẹ̀yìn Mukaila
Dídá tó dáa sáwa náà.
Dídá tó dáa sáwọn àfáà wa.
Làwọn náà fi wà ń bí.
Iná làwọn àfáà wa náà fi wà ń bí lónìí.
Ẹ dákun, wọ́n pè mí ní pé kí n wá o. Wọ́n pè mí pé Buhari wá. Lánàá náà tí ń bẹ ní Ìkirè, mọ́lẹ́yìn Ìkirè, ẹ̀yìn Ìkirè, wọn wá ta káàtì o, ẹ̀yin lẹ pè mí o. Torí náà mo débi àdúrà.